Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Fún wọn ní body Èèyàn tèmi ní orí ògo máa ń fún wọn látítù.
Náà.
Torí pé ọ̀rẹ́ ògo tèmi yé mi ò bá wọn dá sábòsí ní ọ̀rẹ́ ògolúwa ṣẹṣẹ olórí burúkú. Èmi ò mọ̀ pé ọ̀rẹ́ ògolúwa ṣe alábòsí báyìí, èmi ò mọ̀. Olórí burúkú, ó borí ìyá súnà, ó borí ìyá súnà ṣàbòsí ọmọ àbọ̀. Èmi.
Mi kúkú mọ̀ nǹkan tí mo ṣe fún wọn.
You don't drop
Lẹ́rí tí ọ̀rẹ́ ògo yẹn kan ló shock yín jù. Ọ̀rẹ́ ògo yẹn ló shock yín jù.
Nígbà èèyàn ṣẹ̀mí tẹ̀mí bẹ̀rẹ̀ ṣàbòsí mi.
Mo ní
Àwọn pípì lè pààyàn.
Mo tún sọ fún mọ́mí Yétì, olórí burúkú Yétúndé yẹn, mo ní ẹ bá mi sọ fún ìyá Afá pé kán sọ nǹkan tí mo ṣe fún wọn, màá wá bẹ̀ wọ́n. Yétúndé sọ fún mi pé kàrí ayé Yétúndé ìṣekọ́ ni Yétúndé insist pé kí n lọ dá group lẹ̀. Àbí kò nìyẹn? Ẹ́.
Group call pé that pé ah, mummy jẹ́ ẹni kan tún sọ pé if you know you respect me, you are for this person.
Ó ní gbogbo èèyàn tó ń ṣe host ló ní.
Ló ní group call.
Mummy J, ẹ mọ̀ nǹkan tínú tèmi tiẹ̀ fi dùn, Mummy J.
Ó ní báwọn ṣe ń ṣe
Ẹ mọ̀ nǹkan tínú mi fi dùn, Mummy J. Pé ẹ tiẹ̀ try anything shit scientist pé ẹ fẹ́ ṣoògùn, ẹ fẹ́ ṣe kíní kan yẹn.
Ayé
Inú mi máa dùn o. Inú mi máa dùn o.
Túyọ́ tún lọ fẹ́ ṣọdún fá.
Ìyẹn gan lásán ló máa kọ́kọ́ weak mi.
Wọ́n tún fẹ́ èmi. Ó dà pé mọ̀ mí. Àmọ́ ní mo ti kẹ́kọ̀ọ́. Bí Zainab tún ṣe dé nìyẹn pé ìyá Fá tún fẹ́ ṣọdún fá. Kí n wá gbowó, kí n bá ìyá Fá gbowó ọdún fá lórí platform mi. Ó sọ fún Yọ̀rọ̀bọ̀, Yọ̀rọ̀bọ̀ náà wá sọ pé ah, òun ò lè sọ fún mummy jẹ́ o, mummy jẹ́ ṣe mọ̀ pé ẹ̀jẹ̀ mi lẹ́yìn. Ah, mo dẹ̀ mọ̀ kó rí ìkọdùn mi. Ṣe mọ̀ wá sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ tútù, mo dẹ̀ mọ̀.
Ṣẹ́yìn àti mummy Kẹ́ńtàdì ṣe máa ń sọ̀rọ̀? Ṣẹ́yìn àti mummy Fíìmì ṣe máa ń pera yín lẹ́yìn? Ṣe máa ń pera yín lẹ́yìn?
Ní nọ́mbà wọn lọ́wọ́ wọn ní tèmi náà.
Ìyá ọ̀rọ̀ bọ̀, ìyá ọ̀rọ̀ bọ̀, ẹnì kan ṣe owó ilé èkó mọ́ kábàámọ̀ nǹkan tó ṣe.
Ìṣẹ̀lẹ̀ yìí pa mí gan.
Nítorí ẹ ní nọ́mbà gbogbo àwọn people lọ́wọ́.
Tèmi yé mi. Mo ní
Mummy ọ̀rẹ́ ògolúwo ní nọ́mbà gbogbo wọn lọ́wọ́.
Mo ní nọ́mbà Yọ̀rọ̀bọ̀, mo ní Tọrẹ Ògolú àti Zainab, àwọn mẹ́ta. Mo ṣẹ̀ fún Yétúndé nọ́mbà mi lọ́sẹ̀ tó kọjá yìí ni. Jímọ̀ tó kọjá yìí ni mo ṣẹ̀ fún nọ́mbà mi. Ó yá, ẹ wo fíìmù tí mo ṣe fún fíìmù. Kẹ́ńkàdì 100,000 ó nílò òun máa fi àbájọ tá yé yín fi ń bàjẹ́. Ẹ lówó tẹ lè fi ṣoríire, owó tẹ máa fi ṣògùn bá tèèyàn jẹ́ ni. Bákẹ́ ẹlòmíì, bí mo ṣe máa ń sọ̀rọ̀ bí báyìí, ẹlòmíì àwọn pé ah, Kàrímọ́ máa máa ṣògùn gan o. Ṣé ẹ ti rí àṣírí ń sìn pé mi ò ṣògùn? Ṣùgbọ́n mo bọ́lọ̀ ń dúró. Mo mọ̀ pé Ọlọ́run ọba ò fi mí sílẹ̀ nígbà kankan. Nígbà kankan bí ìyáfa gbé ọwọ́ kan lọ́wọ́lọ́wọ́ yìí, ìyáfa ẹ̀yin gbà fi ṣera yín. Ọlọ́run ò fi mí lẹ̀ nígbà kankan, àtàwọn tó yàn tì mí wọn ò fi mí lẹ̀. Bọ́ bí mo ṣe máa ń sọ̀rọ̀ bí ṣóye yín, ẹlòmíà ah, ó ti ṣògùn gan o. Níbo lògùn yẹn wà? Good night, thank you. Ibo ló wà? Ṣé ọ̀dọ̀ àwọn téèyàn máa lọ ṣògùn?
Ẹni tí ó ṣẹ̀yìn tẹ́ni ṣé bó yẹ kí wọ́n sọ nǹkan téèyàn ṣe jáde?
Ọgbọ́n ló sì ń yà mí lẹ́nu Ọlọ́run ṣe entitlement ló fàjà.
Wọ́n ní mo lo góòlù.
Ẹ̀wọ̀n ló fẹ́
Wọ́n ní mò ń kó dọ́là dání, wọ́n ní mò ń wọ góòlù. Wọ́n ní mi ò jẹ́ káwọn náà shine, wọ́n lèmi nìkan mò ń shine. Ẹjọ́ tó rò lálẹ́ ìgbìyànjú.
Shine lórí TikTok when there is real life. Kí ló wá ṣẹlẹ̀ sí real life? Ẹ bá lè máa jà sí
Bóyá káwọn ní nọ́ọ̀sì kejì o, tèmi yé mi. Wọ́n tún ní pé ọ̀rọ̀ àdúrà, wọ́n ní mò ń gbèjà àdúrà. Ọlọ́kàn mi ò balẹ̀, wọ́n ní mo ṣáà fò kiri, mò ń ṣe gbá, mò ń ṣàwò.
Tẹ́bẹ̀ làwọn ti mọ̀ pé ah, nǹkan ń ṣẹlẹ̀.
Mi ti sọ pé tó bá yẹ pé
Ẹ wò, ẹ má ṣe rọra.
Èmi kúkú máa ń rírì aṣọ wọn.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni mo mọ̀ nípa kú Mohbad, àbí mi fẹ́ kí Mohbad rí justice ẹ, àbí mò ń bo àdúrà ẹ, Mohbad tara ṣàṣà kò gbéra ńlẹ̀, kò dìde, kò dá sẹ̀ríà fún mi.
Wọ́n rí.
Èmi ni o ṣe mí bó bá ṣe wù ú. Mohbad, ṣe mí ṣìkàṣìkà, ṣe mí bó ṣe ń ṣojú tí n bá mọ̀ pàkó tó pa ẹ́.
Ṣùgbọ́n tí n bá mọ̀ Mohbad, tí n bá mọ̀, gbogbo àwọn tó ní mí lára lórúkọ ẹ̀, gbogbo àwọn tó dà mí láàmú lórúkọ ẹ̀, bá mi ṣe wọ́n ṣìkà.
Àwọn ọlọ́tẹ̀. Ta ló wá padà tẹ́ gbogbo ẹ̀ ń gbẹ̀yìn tó. Báyìí ṣe àṣemí ni. Àìmọye ìgbà ní ọ̀rọ̀ bàbá, àìmọye ìgbà ló máa ń já mi bọ́lẹ̀ lórí ìkànnì yìí. Àìmọye ìgbà ló máa ń mú tù mí lórí ìkànnì. Àti dẹ́gbẹ̀mí ti block wọn. Ẹ má
Mi mọ̀, mi dẹ̀ wá sí. Ẹ̀gbà mi ò Yétúndé lèmi ni nọ́ọ̀sì kejì tó wà nílé.
Kí á máa ṣàbòsí.
Wàláì, mi ò rí rí. Mo tún rí ayé.
Ó ní mò ń bú ìyá mi, ó ní mò ń bá àbúrò mi jà. Ẹ̀dẹ̀ mọ gbogbo ilé, ẹ̀dẹ̀ ń bá mi jẹ, ẹ̀dẹ̀ dúró tì mí, adẹ̀jọ́ ń bú ìyá yẹn náà.
Ó dẹ̀ ń sáyìn. Ah, Kàrímọ́ ní sẹ́. Kàrímọ́ ní sẹ́. Ah,
Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ lé o.
Ọmọ kan tí gbogbo ayé ń pè ní pípù.
Àwọn kan tí gbogbo ayé ń pè ní pípù, mọ́mí jẹ́ ní sẹ́. A ti sọ fúnra mi pé
Ẹgbẹ̀rún yẹn sí, ẹgbẹ̀rún yẹn sí, ó máa ń rẹ́rìn náà sí, ó máa ń pàtẹ́wọ́ sí, ó pàtẹ́wọ́ sí, ọmọ kan tó ń pè ní pípé pàtẹ́wọ́ sí.
a tún pàtí mọ́mí jẹ́ ní sẹ́. Tí gbogbo ayé ń pè ní pípù. Bá ti jí. Ìyá yín ti jọ yà gbogbo ìyá. Òbúrẹ́wà, òbúrẹ́wà ènìyàn. Ó dàbí ẹranko wo ni mo rí ibi tí mo lọ yẹn náà, tí mo ká àwọn ọmọ lọ, tí mo lè fi wé wèrè.
Ó ní òun kàn máa ń sọ pé ẹ̀yin sọ pé kóun ṣe platform òun ti wà tipẹ́tipẹ́. Òun ti ṣe platform tipẹ́tipẹ́.
Wèrè.
Ah, mo dẹ̀ lánàá báyìí.
Wọ́n dẹ̀ kúkú wọ̀nù mi tí ọ̀nà pé wá fi mí já viewers, mo tún wò kí ṣó possible ṣá. Ṣó
Òun mo ṣe ní nǹkan tó dáa fún yín. Tẹ́rí tó sọ̀rọ̀ báyìí. Ah, orí mi ṣe gbáún gbáún gbáún.
Àwọn olùsí. Ẹ máa jẹ̀yà nǹkan tẹ́ ṣe lálẹ́ yìí, ẹ máa jẹ̀yà ẹ̀, ẹ máa jẹ̀yà nǹkan tẹ́ ṣe lálẹ́ yìí.
Nǹkan tó ṣe ó dàbí pé kéèyàn gbàdúrà kí ogun yẹn kó wá farahàn, kéèyàn rí ogun tó ń fara pamọ́, kógun yẹn wá farahàn.
Mo ti Mo dẹ̀ lọ ṣọ́ọ̀ṣì lẹ́nu. Látọjọ́ pípẹ́ ni mo ṣe lọ ṣọ́ọ̀ṣì lẹ́nu.
Wàláì.
Ni mo ti lọ ṣọ́ọ̀ṣì gbẹ̀yìn.
Ẹ̀dẹ̀ paná ẹ̀ títí ká má stream, ká má stream. Apaná ẹ̀ títí títí sẹ́. Àti pé kó yá topic.
Omi tó ti sọ pé ẹjọ́ máa wò wọ́n, ẹ má bú wọn, ẹ má bú wọn o, ẹjọ́ máa stream wọn, ẹjọ́ máa stream wọn, ẹ má bú wọn o.
Láti sọ̀rọ̀, a tún fi topic bò mọ́lẹ̀. Kí ni life? Mo ṣe àwọn kàtìkàtì, mo dàbí kábàkábà.
Pélé tó tó eléyìí ni.
Mommy J, what I'm saying, I am not referring to what is happening there. I am not referring to what is life is life. Life is lesson. Life is experience. I am not referring to what is happening.
Gbogbo eléyìí ló ju ó ju ogun olórogún lọ.
Ẹ mọ bí tó fọ́ ni Ibi tí ìyá ọ̀rọ̀bọ̀ àti Sènàbù ti ń jó, ẹwọ́ eré ẹwà àwọn méjèèjì bọ́.
Ẹ tó ń ya wọn, tó ń fẹjú wọn, mọ̀mọ́ máa ṣe bẹ́ẹ̀ yẹn ni òpin bá kẹ́ lè screenshot wọn, gbogbo bó ṣe ń dára, tó ń jó, tó ń gẹ fìlà, tó ń ya wọn kan wọ́n pé kò sí nǹkan tí èèyàn fẹ́ fi ṣèbú lára ẹ̀yìn people yìí, wà láìtàláì, kò sí nǹkan tí èèyàn fẹ́ fi ṣèbú lára.
Picture Airplane, ẹ picture ẹ tó ńgbà tó wà ní airplane tó yá ìsájọ tó ń wọ̀ travel nìyẹn. Kó wá nice joggers tó bad, kó wọ nice sneakers sí, kó gbé cross body bag. Sènàbù olórí burúkú, ó lóun ra báàgì $100. Wèrè. Coach tí mo gbé lọ chọ́ọ̀chì láàárọ̀ yìí, $650 ni mo rà. Coach kékeré yẹn, orí ẹ̀ ti dàrú, kò ní dá fún un.
Ẹ̀yin lẹ gbómi ogun kaná, ẹ̀yin lẹ tún wọ̀n. If you take my picture, ìwọ tó jẹ́ òsíntà yẹn, if you post me, kí ló dé tẹ̀ ń bẹ̀rù? Àgbà tó lóbi inú wọn kì í pariwo.
Wọ́n máa lọ mú fọ́tò yìí lọ́dọ̀ kan.
Kọ́ lọ mú wọn fún wọn. In fact, èmi ní
Fọ́tò yìí wà ta ojú yìí wà ta òkú
èmi ní èmi ní kọ́ lọ mú, èmi ní, èmi ní kọ́ lọ mú, èmi ní o, èmi ní. Wọ́n dà ti rí good at Sinmi láti pé kọ́ máa wá mi kiri. Èmi mo ní mo ti claim ẹ̀, èmi mo wà ń bẹ̀.
Good at, good at. Mummy J, Mummy J, ẹ jọ, ẹ jẹ́ ká rẹ́rìn díẹ̀. Good at, jọ látẹ̀lé lọ máa lówó fún mi o, tàpọ̀ létà.
Àwọn alábòsí. Yafa once, Mummy J once said, Yafa, ẹ lo uniform, kí ló dé tẹ lọ lo uniform wọn? Yafa once said, èmi ni mo ní fóònù mi, anywhere ló mo lè lọ.
Ẹni tó bá tún lo ẹ fún mi lórí platform yìí, màá report show yìí o. Ẹni tó bá lo ẹ fún mi lórí platform yìí, màá report show yìí. Bá lo ẹ fún mi lórí platform.
Zainabu, àbúrò Alájà Kaula. Alájà Kaula, ó gbádùn oko bàjẹ́ olóògùn. Ó ṣe bí dáńkú mọ́lẹ̀ tó dàbí ẹran kúrú yẹn, ó ń dóko jùkú. Ó dàbí ẹran kúrú, ṣe ẹ̀mọ ẹran kúrú wọn ju báyìí lọ. Oko ni, oko ló jẹ́ kó kó, oko ló jẹ́ kó shrink, ọmọ àlè. Ìnàbùdó orí Fatima.
Focus, focus. Ìwọ tó wà ní UK yẹn tó wà òkè. Ìwọ tó wà ní UK yẹn tó wà òkè. Ẹ ìwọ tó yẹ pé ìdí ló ń lò.
Yafa, kí lẹ̀ ń wá báyìí sìn? Kí lẹ̀ ń wá, Yafa?
Ẹjọ́ lẹ̀pọ̀, she's in love with you.
Ó ti ké yín pẹ́ kó mọ̀.
Wọ́n wà lọ́dọ̀ wa lánàá, everybody wà lọ́dọ̀ wa lánàá, títí kò nílé, títí kọ.
Ìwé lélẹ̀.
Ẹ ti àwọn wà lórí call nìyẹn o.
Wọn mọ̀ pé àwọn
Àwọn wà lórí call o.
Wọ́n sáré bọ́lẹ̀. Àdùnní kọ́ ló ń sọ̀rọ̀ yẹn.
Ee, ó ga ọ.
Yafa, ẹ lọ sùn. Ẹ lọ sùn. Ìwọ́n tèmi kàn máa sọ.
Bí ìyá Ifá ṣe wà, ẹ̀rí ọkọ̀ ń jẹ́ wọn. Ẹ̀rí ọkọ̀ ń jẹ́ wọn.
Ọjọ́ kan jẹ́ Yafa. Ifá aládé lèmi máa fi kọ́ yín lọ́rùn. Àwọn onílẹ̀ á dá fún yín, Yafa. Ẹ Ifá máa dá fún yín. Ọpọ́n Ifá á dá fún yín. Ẹ kíni ifá tó máa ń dà yìí ná? Oh, mo ti gbàgbé orúkọ ẹ̀.
Ọ̀pẹ̀lẹ̀.
Ọ̀pẹ̀lẹ̀ á dá fún yín. Ìkínfà á dá fún yín. Odùfá, ẹ kí ló ń pè?
Èjì ògbè ló gborí Ifá o, ìyá Ifá, èjì ògbè lèmi o.
Ah, Focus, you talk too much.
Òde fá, mo rí òde fá lọ́wọ́ yín. Òde fá tẹ so, ó máa dá fún yín. Tó lẹ̀ tí mo gbàbọ̀dé ẹ̀ dà mí. Gbàbọ̀dé.
Mo wá yẹ kí ìyá Ifá náà.
Dalẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Bẹ́ẹ̀ torí mi gbé ẹbọ lẹ́ni kò ní fín. Bẹ́ẹ̀ torí mi gbé ẹbọ kò ní dà. Kàkà kó dà kó dọ̀rùn alákejì á dà padà lẹ́yìn lórí. Á ṣe Èdùmàrè. Ó ṣe máa rí nìyẹn. Mi lóògùn o, àmọ́ mo lọ́lọ́run.
Kémọ́ni dé padà.
Ẹ káàárọ̀ ìgbogbo lé.
Káàárọ̀ ké mọ nìyẹn, káàárọ̀ sọ.
Kí ló ń ṣẹlẹ̀ gan-an tó fi ṣe pé ó
Orí mi láì sọ fún mi, mo ràn yín iṣẹ́ ni.
Ṣé kí n ṣí ojú mi?
Máa sú mi.
Ṣé kí n tẹ̀ ṣé gbogbo yín bọ̀ láti fi ṣe wọ́n kàn ń pè mí ni pé kí ni ẹ̀ wàhálà tí ń ṣẹlẹ̀ ní ìtàláwà. Mo ní wàhálà wo ló ń ṣẹlẹ̀ kẹ̀? Mi ò tí ì délé gan bí ṣe wà yìí gan.
Ta ló ń pè yín?
Bí mi ṣe ń bọ̀.
Ta ló ń pè yín, ké mọ ni?
Bí inú kan bí ṣe ń bọ̀ yín sí ni ìyá mi wà pàápàá ilẹ̀ tó pè mí torí ìyá mi ní òun pé wọ́n ní pé paparazzi wọ́n sọ pé àṣẹ yìí ní orí kémọ ní bí àbí ọkọ̀ bẹ́ẹ̀ fún wa pé kí ló ṣẹlẹ̀ kẹ́.
Báwo ni ìyàwó yín ṣe gbọ́ ké mọ ni?
Lẹ́yìn ẹ̀ lẹ wá disband.
Paparazzi.
No, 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 no.
Paparazzi. Irọ́. Báwo ni ìyàwó yín ti ń ṣe gbọ́ ké mọ ni? Ṣé ìyàwó yín máa ń wò wá ni?
Ah, ṣèbí mo ṣèbí jọ kí ni mo sọ pé ó yìí wà ń bí, ó wà ń bí báyìí jọ bẹ́ẹ̀ di mi dà tó sọ. Ó kàn sọ pé bó wàá ń jà pé kí ló ṣe wọ́n pé wọ́n á ní mọ méjì wàá sọ pé irọ́ o, ẹ bá dà tí ké mọ̀ ní ṣùgbọ́n ní kí ló ṣẹlẹ̀ kẹ̀ pé kí wọ́n bá pé mi ìmọ̀ ọkọ̀ wá ní wò wọ́n ní jẹ́ kí n bọ́lẹ̀ nu bọ́ọ̀sì wípé mi ì lè máa sọ̀rọ̀ nu mọ́tò.
Yín tẹ̀ wá sókè sẹ́dókè ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ mute pa síbẹ̀.
Mo ní jẹ́ kí n bọ́lẹ̀ nu bọ́ọ̀sì kí báyẹn kí n sọ̀rọ̀ nu bọ́ọ̀sì pé tó ó lóun ti ń lọ bíṣẹ́, ó kọ̀ dẹ̀ sọ pé òun ti ń lọ bíṣẹ́ bí kẹ̀ṣẹ̀ ń bọ̀ láti bíṣẹ́ ni. Tó bá ní apé kí ló ṣẹlẹ̀ kẹ̀ bá ní ṣé nǹkan ìyẹn kankan ló dùn mí jù kan ní à ṣé ìrí kémọ ní bí náà ni. Èmi látijọ́ yìí sì mo wà lórí off, mo ṣe resume lálẹ́ àná ní night dẹ̀ mo lóye.
Orí títì gan mo wà báyìí sí. Tí bá dẹ̀ tó wá bíṣẹ́ mi nílè lo fóònù gbà mí, àbí ẹ̀ tó bá dẹ̀ wà ní bí a ti bá tiẹ̀ lu earpiece àbí ọkọ̀ bẹ́ẹ̀ àbí earphone. So ìyẹn ló ṣe ń yà mí lẹ́nu pé mo ní kí ló ń ṣẹlẹ̀ gan.
Ti ṣe fẹ́ sọ̀rọ̀.
Ṣẹ́rí ẹ̀ẹ́dẹ̀gbọ́n kan tí bàbá sọ ìyẹn, ó dẹ̀ sáré ṣàpúpìwà tó fẹ́ attack mi, ó ní ṣé ìyẹn lè fẹ́ wá sáré jù bọ́.
Paparazzi lè
Kí ni nǹkan tí mo fẹ́ ẹgbọ́n kan tó sọ?
No, èmi fẹ́ sọ pé ìgbà tó béèrè ẹníyàwó yín pé wọ́n máa ń wo show wa, right?
Òun ló dìídì pè mí, ó pè mí ní ó pè mí.
Okay, alright sir, ṣe má bínú. Èmi wò pé eléyìí tẹ́ sọ yìí ló yẹ kó jẹ́ last one tó yẹ kẹ́ sọ, because mo expect pé ó yẹ kíyàwó yín kó wà surprise pẹ̀lú drama tó ṣẹlẹ̀ lẹ́nìí, àti pé nǹkan tó ṣẹlẹ̀ sí Mummy J, bí wọ́n ṣe react sí nǹkan tó ṣẹlẹ̀ ló yẹ kó jà. Ẹ hold on, ẹ hold on sir, ẹ hold on, ẹ hold on sir. Ẹ̀yin kéèmí náà ní sùúrù kẹ́ sọ̀rọ̀ kí lè sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. So mo expect pé bẹ́ẹ̀ ṣe wọlé gan yẹn lẹ́ẹ̀kẹ́ ọkọ̀ máa béèrè pé kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe débí, báwo la ṣe débí, àwọn báwo ni kinní yìí. So ó fi hàn pé bí ẹ ti wà aware of everything tó ti kọjá lọ, but eléyìí tó wà concise yín gangan lẹ fẹ́ address bẹ́ẹ̀ ṣe wọlé sókè. Eléyìí tẹ́ sọ yìí kéwọ́n ni mo expect pé òun gan ló yẹ kó jẹ́ last nǹkan tẹ́ máa sọ, kì í ṣòun ló yẹ bẹ́ẹ̀ ṣe dókè kó jẹ́ pé òun gangan lẹ kọ́kọ́ fẹ́ wá address. Òun ni mo ṣe unmute pé ah, ṣé ìyàwó yín, ṣé wọ́n wà ń bí, ṣé wọ́n wò wá ni? Ṣe get nǹkan tí mo fẹ́ sọ nìyẹn sir.
Kí mọ́ni sà, ẹ káàárọ̀.
Ok, níwájú Ọlọ́run àti ilẹ̀ ẹ ayélujára, ẹ ṣé jàre, ìgbẹ́ ẹ má bínú. Níwájú Ọlọ́run àti ilẹ̀, níwájú Ọlọ́run àti wà láìta láìsí mọ́bílẹ̀ làzílára, ìyàwó mi ló pè mí, ó ní ah, òun kọ́, ó ní ohun tẹ̀ bọ̀ bóun ṣe ṣe TikTok, ohun tẹ̀ wá mọ̀ bóun ṣe padà já sí ọ̀dọ̀ àwọn ọmọ mi jẹ́ pé ah, wọ́n dàbí wọ́n máa ń jà, wọ́n ní gbogbo àwọn tó kù wọn rí wọn, wọ́n á ní wípé wọ́n á ní àṣẹ rí kémọ́nì náà gbé báyìí náà ni pé papa sí pé Papariano tiẹ̀ lọ́kọ́ pè, Papariano ló pè ó wá ní ta ló jẹ́ Papariano, pé Papariano kẹ̀sí Papariano wà lọ́dọ̀ Mummy J ni àbí ṣé Mummy J lọ sọ́dọ̀ Papariano? Wá ní àpapárásì paparazzi àbí ọ̀kan fẹ́ máa ní òkè paparazzi à. So wá ní wọ́n wá ní ọ̀rọ̀ sọ pé ó ní pé bí ìjà tó ń jà bó ṣe ń sọ tí Mummy J fún everybody jẹ. So òun ti wo bí àwọn gbogbo ṣe wọ́n ní àwọn ló ń fún jẹ pé wọ́n á ní gbogbo àwọn tó ti lọ, anybody ò sọ fún mi. Ìyàwó mi gangan ló pè bí iṣẹ́ pé mi ò sọrí, ìyàwó mi fúnra rẹ̀ ló pè mí, ó pè mí, ó náà ti ń lọ bí iṣẹ́ pé mi.
Ẹ̀gbọ́n P-Money, ẹ má bínú, ẹjọ́ ẹ kọ́.
Ìjọba kó focus, má bínú jẹ́.
Mo fẹ́ sọ nǹkan kan, ṣe é gbọ́?
Ẹ wàá máa sọ ọjọ́.
Ẹ ní sùúrù ẹ̀gbọ́n, ẹjọ́, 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 torí mo sọ pé mo fẹ́ kẹ́yìn bọ́ máa lo ẹ fún mi mọ́ kọ́ máa sọ owó kí náà máa lo bẹ́ẹ̀ yìí, mo lè ṣe bẹ́ẹ̀ fún ẹ̀gbọ́n. Ṣé wọn pé the last time tẹ kọ́ mi, mo sọ fún pé mi mo introduce èèyàn kan sí ọ̀rọ̀ yẹn jáde lálẹ́ yìí o. Bẹ́ẹ̀ má worry, ẹ jẹ́ ká ṣàkó díbẹ̀, ọkùnrin làwa.
So ok, ẹ jẹ́ kí n tẹ̀ sọ èyí tí mò ń sọ. So ìgbà tó wá di pé bó ṣe pè mí wá ní à, kí ló ṣẹlẹ̀? Mo ṣáà bí ṣe bọ́ọ̀lù ní bọ́ọ̀sì báyìí, mo dẹ̀ rí mo ní mi lè sọ̀rọ̀ ń sìn pé bí a ti bá bọ́lẹ̀ màá béèrè nǹkan tó ń ṣẹlẹ̀ àbí ọkọ mi. Ìyàwó náà tẹ̀ sí lọ bí iṣẹ́, ó ní ìjà rẹpẹtẹ ni o. Mo ní ìjà rẹpẹtẹ pé ọkọ bẹ́ẹ̀. Mo ní so ìyẹn lè mi ṣe fi ń bọ̀ pé ìgbà tó wá sọ pé wọ́n ní paparazzi sọ pé ṣẹ́yìn náà rí K-Money nínú ìjà àwọn tó ń jà pọ̀ wá ò pé à kí ló jẹ bá ṣe ìyẹn lè mi ṣe béèrè pé kí ló dé wá tí wàá fa sí K-Money àbí ọ̀kan bẹ́ẹ̀. That is it tí mo fi sọ̀rọ̀. Èyí tí kíní dẹ̀ sọ tí focus.
Mi ti panú ẹ̀ mọ́lẹ̀ kí
Èyí tí focus dẹ̀ sọ sí pé wọ́n ní wọ́n sọ pé ebi ò ṣáà ti gbọ́ ọ̀kọ́ àbí tó bá máa ṣàlàyé fún mi, tó bá lẹ̀ pé ẹ ti fẹ́ ṣe pé ẹ bá máa tún gbogbo ẹ̀ play fún mi gan kémi wọn torí mo wà bó ṣe wọlé sínsìn ni mo dẹ̀ mọ̀ pé ilẹ̀ máa ti ṣú.
Ẹ ti dé báyìí?
Mo dẹ̀ mọ̀.
Ẹ ti dé láti fi iṣẹ́?
Bó ṣe ń dé nìyẹn, mi ṣe tí wọlé kan 6:53 la wà yìí, 6:53, 6 mo wà close kí tó wọ bus, kí tó ṣe everything. Mo ṣe ń dé ní 6:53 la wà tó 7 la ṣe wà yìí bí báyìí. Àbí irọ́ ni focus? Kí ni time ní UK báyìí?
6 hours, bíi 5 hours lẹ́bi jù wá lọ nìyẹn, so time yẹn correct.
Ẹ̀yin kẹ̀ máa ti fẹ́, ẹ̀yin máa ti fẹ́ lọ sùn bẹ́ẹ̀, ilẹ̀ máa ti fẹ́ lọ sùn, so èmi ò dẹ̀ mọ̀ ṣé èmi ti wà
Tàbí ẹ invite yẹn, ẹ di client yẹn ọwọ́ mi lọ́tẹ̀.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Focus mi, nǹkan tí wọ́n try láti ṣàlàyé yẹn sí mi, aráyè understand it dáadáa sọ pé tí mo fẹ́ clear. Good morning. Nǹkan tí mo fẹ́ tẹ̀ clear yẹn ò ní mo ti clear o. Ìyá nǹkan tí ìyàwó mi sọ òun náà ni mo ní jẹ́ sọ yẹn.
That's fine. So nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà paparazzi tó bá rí mi, ìyẹn ò mí nǹkan bí a ti bá wà á.
You can come up still. Mi nìkan ló disconnect mi.
Ọwọ́ mi ló tẹ̀ ẹ jọ.
Mo wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, nìkan ló disconnect mi. Mo rí disconnected by
Tó bá rí, tẹ́ anybody bá rí mi.
Bóyá Kàbírù, èmi mo drop yín torí gbogbo báyé ń sọ ẹ̀kọ́ mute pa ẹ̀ sọ̀rọ̀, so mo rò bí ẹ ti ń sùn.
Leave her alone, ẹ jọ, ẹ jọ. Ẹ ṣáà máa wọ.
Kódà, what's the problem now? Kí ló ṣẹlẹ̀?
No, a lè máa sọ̀rọ̀ ṣáká ṣòfò, a lè máa sọ̀rọ̀ ká máa fà lọ kẹ́yìn kankan kókò dákẹ́ pa. Kó má sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní kókò tá à ń ṣe ó lòdì torí mọ́mí jẹ́ nísìnyí, èmi kò ní tẹ̀kẹ̀ yìí sí mọ́. Wọ́n ń sọ ń bẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí. Wọ́n ní táwọn bá ń ṣe nǹkan tí kò táwọn lọ́rùn tá a bá ń ṣe, àwọn ò kì í sọ̀rọ̀, àwọn máa ń dákẹ́ torí kò bá wọn lára. Wọ́n yóò kó sọ. A máa tún gbogbo àwọn
Ọ̀rẹ́ náà ṣe ká gbà yí padà síbí ẹ ti gbọ́.
A máa tún gbogbo àwọn show yẹn play padà lọ́la. Ọ̀rẹ́ ògo sọ, ó ní many things pé máa ṣe lè máa ń force àwọn láti ṣe tẹ́ pé òun máa ń yọrọ àbí kóun mute pa táwọn ò ní bá yín dá sí torí nǹkan táwa ṣe yẹn kò bá wọn lára mu. So now kò sójú àánú fẹ́ anybody mọ́. You want to stay, you stay. You want to go, you fucking go. A lè máa sọ̀rọ̀ ká máa argue back to back, ẹ̀dẹ̀ dákẹ́ pa mọ́bẹ̀. Tẹ bá fẹ́ sùn, ẹ lọ sùn, kẹ́ bọ́lẹ̀, à disturb yín. Èmi mo drop yín with my full chest, mi ò fi bò.
Mommy J, I think I've had enough of this drama.
Ẹ̀yin lẹ kàn sí ẹ, ẹ̀yin náà ti wọṣọ láàárọ̀, ẹ bọ́ṣọ mọ́lẹ̀. Ẹ̀yin lẹ kàn sí ẹ náà, ẹ̀yin lẹ kàn sí ẹ o. Ah, ẹ̀yin náà wọṣọ ìtaláwọ̀ original náà. Kó wá jẹ́ lómi kò ní jẹ́ kẹ́gùn kìnnà. Ẹ̀yin lẹ kàn sí ẹ o. Ìyáfá náà máa sọ́ọ̀sìn. Ìyáfá ní nǹkan tó wù àwọn làwọn lè fi fóònù wọn ṣe. Fóònù tó jẹ́ pé ẹnu yín náà lẹ fi sọ pé ẹ ní fóònù gidi tẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀, nígbà tẹ́ mọ alákọ̀ọ́kẹ́ lẹ ra fóònù gidi. Àbẹ́yìn kọ́ lẹ fẹnu ara yín sọ, Ìyáfá? Fóònù yẹn náà lẹ sọ pé ẹ lè fi ṣẹ́ ní tí tó bá wù yín. Ìdẹ̀bá yín jiyàn. Mo ṣàmọ̀ pé gbogbo yín ẹ máa forí fa gbogbo iná tẹ dálẹ̀ fúnra yín lẹ máa forí fa kótó tẹ gbẹ́lẹ̀ fúnra yín lẹ máa kú sí.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ti pé tí nǹkan bá ti ń ṣẹlẹ̀ báyìí, èmi gan-an mo yóò pé tí bá ti free àbí tí mo ti bá ti set bí a mo free, bí a mi lọ bí iṣẹ́ mi iṣẹ́ ní ti pé máa tẹ̀ wá bèrè pé máa tẹ̀ pé mo bí a máa message pé, "Ah, Mummy J, kí ló ń ṣẹlẹ̀ o?" Àbí ọ̀kọ́ bẹ́ẹ̀, because torí kò mọ̀ wá dàbí pé bí àwọn àwọn pé àbí àwọn èèyàn tó wà ní. So mo kàn rò pé kì í ṣe bí àwọn nǹkan tí ẹ pé mo lè sọ pé a máa kàn déédéé gbé dá sílẹ̀ lórí platform àbí máa bèrè pé bí a Díẹ̀.
Dé mami. Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín sir? Ẹ jọ̀ọ́.
Ṣẹ́rí torí ẹ̀ làwọn èèyàn ṣe
Ẹ ní observation kankan tó ṣẹlẹ̀ rárá?
No.
Yàtọ̀ sí pé àwọn madam pè yín.
No.
Ṣe ní kankan nípa help?
Observation tèmi ní pé mi ò rí anybody mọ́, so mo á fẹ́ wò pé kí ló ṣẹlẹ̀ àbí ọ̀kọ́ bẹ́ẹ̀. Ìyẹn ni observation mi. So mi dẹ̀ ṣe pé mi kẹ́ mi kì í bá máa ń bá anybody sọ̀rọ̀ lẹ́nibi àbí lẹ́nibi. So that's why mo fi rò pé bí ó dàbí Mummy J nìkan bí a mo bá send nǹkan sí wọn àbí mo fẹ́ mo tún mo lè sọ pé bóyá that is ẹni tá a sọ̀rọ̀ àbí ìgbà tó lè jọ time tí àfihàn àti bí a focus tó yà jọkùnrin ta tún lè jọ sọ̀rọ̀ papọ̀. So bí a kò lè sí àwọn obìnrin kankan tó lè sọ pé mò ń díẹ̀ mọ́ àbí mò ń pè wọ́n àbí mò ń ṣe anything pẹ̀lú ẹni. So that's why mo mú wára mi. So mi ò gbà tí mi ṣe bí mo fẹ́ fẹ́ yàwó, tí mi ṣe bí mo fẹ́ ṣe anything, tí mi ṣe bí mo need camera down, tí mi ṣe bí mo need anything lọ́wọ́ èèyàn. So mo láti mọ ara mi because ó yarí ìlújára la wà yìí débi pé wọ́n máa máa yẹ̀yẹ́ olúwa ẹ̀ pé lágbájá ṣe báyìí, látàmẹ̀dún ṣe báyìí. So that is it. That's why ẹ pé mi kì í rìn kiri gan. Tí bá dẹ̀ bá rìn gan nígbà mi, bí a kì í wà lẹ́yìn fẹ́ǹsì, tí bá dẹ̀ bí a ti bá wà lẹ́yìn fẹ́ǹsì àti bá lọ ṣe mistake gan, jábọ́ gan báyìí pẹ̀lú blue báyìí, wọ́n máa wọ pé, "Ah, àwọn ajá kárí mọ́lẹ́dì." Mo ti sáré jáde padà, àfi tí bá lo mìíràn tí ẹnu kan ní ẹnu kan tí ẹ pé tí mo bí tí ṣòro bá kú, ìyẹn lè já mi sẹ́nu ìyá kan tó mọ̀ pé èmi ni. Yeah, so ọ̀nà máa sùn. So that is it. Ìyẹn lèmi nǹkan sọ pé, ah, máa béèrè pé máa bí architect text ni o àbí kí bí àtúntò gbogbo ìgbà tí mi ní phone number tí mo fẹ́ fi pè kó sọ pé máa kàn béèrè pé kí ló ń ṣẹlẹ̀. So bí a response bá gbọ́ nígbà yẹn, yẹn máa fi ìfẹ́ àmọ̀ pé, ah, Nǹkan tí èmi náà máa sọ sí, so that is my observation tí mo rí nìyẹn. Mi rí nǹkan kan èmi pàtì ẹ bàtẹ́rẹ́ ti sọ ti ọ̀rọ̀ Àdùnníkẹ̀dá, àmọ́ pé ìyẹn ti tán, ìyẹn ti lọ. Mi mo gba àgbà tí wọ́n sọ ọkàn lórí ìyẹn mọ́, so mi ò believe. Mo dẹ̀ rí mo pé nǹkan tí mi ṣe bí ẹ lè believe pé mo believe pé everybody kẹ̀ ló tasádùn nígbà yẹn tọ́jọ́ fún Àdùnní jẹ́, everybody ló tasádùn ní nígbà yẹn. So èmi ò dẹ̀ lè rò pé bíyà ẹlòmíì tún àbí ọ̀rọ̀ yẹn tún lè ọ̀kọ̀ àbí ọ̀kan bẹ́ẹ̀ yẹn. So ìyẹn lèmi, that is only observation tí mo rí nìyẹn, tí mo kàn mọ̀ pé mo lè sọ pé mo rí. Mo dẹ̀ tí máa bèrè, mo dẹ̀ tí ìyanu bèrè pé wàhálà yẹn tó ṣẹlẹ̀, tó ṣe sọ pé wàhálà yẹn ń ṣẹlẹ̀ ń sìn, tí mo ṣe ń gbọ́ díẹ̀ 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 sí tí òun náà ní focus náà tó ń sọ, tí yẹn náà tó ń sọ ìmí pé iṣẹ́ ọkùnrin ló ní pé ìgbẹ̀sẹ̀ ọkùnrin làwọn pé kíní kan pé ká yes, ẹ ọkùnrin ni wà tó tọ́. So èmi ò bó ṣe sọ yẹn sí, mi ò mọ anything, mi ò mọ ọkọ, mi ò tẹ̀ tí mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. Irú nǹkan mi tẹ̀ tí wọlé gan bó ìdúró síta because mi fẹ́ fi tèmi disturb anybody ń sìn. So that's why mi ṣe pé bí tí mo ṣe wò pé okay o, gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gan díẹ̀, bó tẹ̀ jẹ́ díẹ̀, máa bí kébì náà tó sùn, torí máa fẹ́ jẹun kí n sùn sí ibi kí n lè relax, torí máa yẹ tún lọ. Mo ṣe bẹ̀rẹ̀ ní alẹ́ àná gan ni. So ayélujára òun lẹ ti gbọ́ yẹn o.
Yeah, it is well. In one way or the other, it's fine. Talawa ti pín, wọ́n ti àwọn kan ti ṣe iṣẹ́ èèyàn, wọ́n ti gbé iṣẹ́ èèyàn jáde. So wọ́n dẹ̀ ti rìn lọ, wọ́n dẹ̀ ti rìn bó ṣe fẹ́ rìn. So àná orí kíni la wà yìí, orí afẹ́fẹ́ la wà. Ẹni ojú ọ̀run tẹ̀yẹ fò láì kanra fara kanra. Ṣùgbọ́n tó bá ti ń di ọ̀rọ̀ wípé if you wanna walk away, you walk away peacefully. Ò jẹ́ kó mú grudges dání.
Yes now.
Wọ́n ti bá bàtà dẹ̀ tí wọ́n lọ ń gbọ́ oríṣiríṣi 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 lálẹ́ láti other side wọn.
Ìbá ti máa sọ̀rọ̀ tẹ́lẹ̀ Ẹgbẹ́ tó wá fẹ́ lọ kó lọ, mo ní lọ́dẹ̀ máa láti ilẹ̀ tẹ́lẹ̀ pé anybody tó bá fẹ́ lọ òkú tiẹ̀ ṣe òye lèmi ṣe mọ̀ pé ìyẹn lèmi tẹ̀ kọ́ òpè àbí kó bá jẹ́ àwọn ìjà tí ọ̀pọ̀ wọn kọ́ ìwọ̀n mi tẹ̀ máa ń sọ bí òwe bí òwe pé àwọn kan wọ́n ń ṣe kíní kan lẹ́yìn, wọ́n ń ṣe gbá wọ́n ṣà o.
Ẹ̀ so
So tàbádẹ́ rí èèyàn tí mọ èmi tẹ̀ ń rò bí àmì yẹn gbogbo ẹ táàmì ẹni tí Àdùnní fi jáde gbà ẹ.
Ẹ̀rí àwọn kan, ẹ̀rí pé views yẹn yìí wà ní 300 and something. Wọ́n yìí retí pé ó yẹ kìíní, wọ́n yìí retí àwọn yìí retí àbọ̀ àwọn eléyìí, wọ́n ní òsùn bọ̀rọ̀. Ah, ibi tí bá ọtí mọ́ méjì ò bá sùn, àwọn 300 yóò lè sùn.
302, èrò gan ti pọ̀.
Mọ́ méjì ẹ ti mute, mọ́ méjì ẹ ti mute àgbọ̀ o.
Mo ní wọ́n mọ̀ pé tí n bá sọ pé evidence wà lẹ̀, evidence wà lẹ̀ lóòótọ́.
Ok, ìyá ṣe torí yẹn lọ́ọ́ ṣe dúró pé
Tí mọ́ méjì ò bá ti pàṣẹ, tí mọ́ méjì ò bá ti sùn, wọn lè lọ, wọn lè kúrò ń bẹ̀. Ẹlòmíì kan tó ń gbé lọ́wọ́, fóònù kan ti jábọ́ lọ́wọ́ ẹlòmíì kan ó ti fóònù ẹ ti sorí lọ táìsì, ó ti sọ, ó yìí ń kẹ́ fóònù yẹn lọ́wọ́ ni pé sẹ́wọ̀ fóònù yìí ilẹ̀ àmọ́ màá gbé ẹ lọ sọ́dọ̀ ẹnjìníà wà láàyè ń gbẹ́ lè. Bí kẹ̀rí mọ́
Screen ẹlòmíì ti fọ́.
Ó ń tó ń gbé síbẹ̀síbẹ̀ kò ju fóònù yẹn sílẹ̀, ó bad gan. Ṣùgbọ́n àwọn rí pé ó bad ni àwa fi ń jata ń bẹ, àwa fi ń mu, àwa fi ń jẹ popcorn ni.
Focus ṣé ìwọ wọ́n yọ fún sìn àbí èmi náà wà?
Wọn bá mọ́ mi jẹ́ Wọn bá mọ́ mi jẹ́.
Àbí tí ọ̀pẹ àwọn ọmọ pé táyélujára tẹ́lẹ̀, àwọn yẹn ti issue ti wà lẹ̀ tẹ́lẹ̀. So báwo ni tèmi àti ẹ tún ṣe wá wọ tó sọ pé so èmi náà mo sọ, ṣé wọ́n sọ tèmi náà ni, ṣé wọ́n lèmi náà wà nù fíìmù ni?
Lórí fíìmù tẹ̀yìn wà bẹ́ẹ̀ ni pé ìgbà tá a bá lọ sọ́dọ̀ bàbá sùn pé ẹ fi DM mi pé tó wá gbé bla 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 pé owó epo kinní kan, gbogbo yẹn náà jáde pé mi wọ́n dé ẹ̀mí àmọ́ ń gbowó mọ́ tọrọ owó.
Ṣé mi ewu lèmi, ṣé mi báwo lèmi ṣe fẹ́, ṣé mi mọ̀ pàṣẹ àbí ṣé wọ́n ní kẹ́?
Ẹ wọ́n sọ pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, wọ́n mọ̀ pé party ta fẹ́ lọ àbí ọ̀dọ̀ bàbá sọ pé ẹ tó ní pé bàbá sọ transfer mi tí mo fi dọ́dọ̀ Àdùnní tó fi send owó epo yẹn, ìyẹn lọ sọ pé mi wọ DM ń tọrọ owó. Wọ́n dẹ̀ dárúkọ yìí pé ẹ máa ń fi ẹ wò ara bú epo ẹ bá mo wà ń bíṣẹ́.
Ah, so tó yá pé orúkọ tèmi jáde ńbẹ̀ lèmi fẹ́ mọ̀, lèmi ṣe ń sọ bẹ́ẹ̀ pé bí akémọ̀nì sọ pé àbí kíní kan ẹ̀ torí mi ò ń bá anybody.
Ọ̀rọ̀ DM owó ti tọrọ yẹn náà, mo ti ra yán fún yín yẹn. Ẹ wò àti òru láti wà lẹ́nu kíní ẹ ti ṣiṣẹ́ ti pa pounds ní wọlé, èmi náà fẹ́ pa pounds sẹ́wọ̀n.
For already pounds ti wọlé already, so tí bá tún sùn, tí bá tún jí, màá tún lọ pa egbò tó lọ pa èmi náà nìyẹn. So kò sí wàhálà náà. Ẹ mọ́mí jẹ́ nǹkan tẹ́mi máa sọ ni pé wẹ́ sùúrù, ẹ̀yin olódodo àbí ẹni tó bá ṣe dáadáa, ẹ̀yin ẹ̀ lọ́lọ́run máa ń wà ó, Ọlọ́run sí lẹ́yìn alábòsí o. Nǹkan tẹ́mi kàn máa sọ ní gbogbo ènìyàn. So everything tó bá ṣẹlẹ̀, kí ọ̀nì sùn, tó bá yẹ pé èèyàn kan ló ń ṣàbòsí èèyàn kan, àṣírí á tú ṣá níjọ́ kan pé òkè ẹ lágbájá báyìí, ìwọ ló ń ṣàbòsí mi. Ẹ̀wọ̀n àwọn tó dẹ̀ bí pé ẹ àwọn wò pé platform ọmọ yìí táwọn àfìgbà táwọn bá rí pé àwọn bá kanlẹ̀, àwọn dàrú. So Ọlọ́run dẹ̀ wà lókè tó ń wo gbogbo èèyàn, tó ń wo ṣe irú àwọn èèyàn bẹ́ẹ̀. So àṣírí onítọ̀hún máa tú. That is nǹkan tẹ́mi lè sọ nìyẹn, because torí mi ò rí nǹkan tó kàn lè wà tẹ́ pé ẹlẹ́lẹ́ni tó bá jókòó ẹ̀ jẹ́jẹ́ tí ó wà bá anybody, tó dẹ̀ yẹ pé bóyá àwọn èèyàn dẹ̀ ní láti máa tọ́ ní ìtọ́ tó wọ́n ti sọ tiẹ̀ pé anybody tó bá ti gbóhùn ṣe ń ṣe tí ò bá ti tẹ́ òun lọ́rùn, kó bọ́ lọ́dọ̀ bá rọra lọ́nlọ́ ẹ̀ kó bá ò. So that is always ni mọ̀míjì máa ń tẹnu mọ́ nǹkan bẹ́ẹ̀, kó má dà pé bóyá èèyàn ṣe ní nǹkan tẹ́mi kàn rí nìyẹn. Bẹ̀tẹ̀ tó bá dẹ̀ rí pé kóun fi ṣe àbòsí, kóun dẹ̀ fi ba platform jẹ́, àṣírí ó tọ̀ wọ́n á tú. Yóò bó jẹ́ mi gangan náà ni mo fẹ́ sọ pé à platform ẹ Kàrímọ́ yìí o, àfi tí bá rí pé mo bàjẹ́ ni o, káṣírí mi kú tú kí n dẹ̀ ẹ. So that is me. Bẹ̀tí mi bá lọ pé kí gbogbo ẹ lè dáa ni. So kọ́lọ́ náà kó ṣe tèmi náà ní dáadáa. Nǹkan tẹ́mi máa sọ síbẹ̀ nìyẹn. Mi ò mọ̀, èmi wà fẹ́ sọ pé àṣà àgbàlagbà pé tẹ́lẹ̀ pé kí n tẹ̀ díẹ̀ mọ̀ mí jẹ́ pé kí ló ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo àwọn tí gbogbo àjọ ń wà tẹ́lẹ̀, pé ṣé àárí, ṣé kò sí tààrí anybody gbàtẹ́ pé gbogbo wa the same thing ni wá. Ìyàwó mi gan kò sọ pé bí àwọn platform Mummy J ló ní òun já sí. Kò sọ pé bí àwọn já sí bí kan tó wà ó pé ìjà máa ti ṣẹlẹ̀ báyìí báyìí báyìí. So kò sọ pé bí òun já sí any other platform kankan. So gbàtẹ́ pé bíbẹ́ nǹkan tó náà tó rán rẹ̀ sì máa ń tẹ̀lé mi pé tí bá jáde ọmọ bí ìṣẹ̀kọ́ obìnrin ẹ̀ mọ̀, èmi gan onímọ̀ pé ó máa ti wọlé. Òun náà ti ní account mi tó máa fi wọlé, tó máa fi wò mí, tó máa fi wò nǹkan tí mò ń ṣe ń gbà mí. So ó dẹ̀ rí pé mi ò ń kọjá yìí mi mọ̀, mi ò mọ ara mi. So kì í ṣe pé bóyá pé ó máa rí pé ẹnìkan sọ pé mo ṣe camera down pẹ̀lú òun, àbí mo díẹ̀, àbí mo toast òun. So òun náà dẹ̀ òun follow mi bẹ́ẹ̀. That is nǹkan tí mi rí. Ó dàbí nǹkan tó mi ṣe rí pé ó monitor mi ní. Èmi gan mọ̀ ohun tí tó tún pè mí láàárọ̀ yìí. Mo mọ ìjọ́ tí mò ń ṣe birthday tó pè mí pé ah, birthday pé òun wà ń bẹ̀ bẹ́ẹ̀ pé mo sọ fún yín. So mi mọ account kan tó fi wọlé lónìí sínú ló tún pè mí tó ń sọ fún mi sí pé báyìí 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 ti ṣẹlẹ̀ ní platform Mummy J o, pé wọ́n dẹ̀ dárúkọ èmi náà pé ah. So that is it. Ṣe kó ṣẹlẹ̀ ní.
K-Money, Mummy J tiẹ̀ ti dúró pé láyé ààrẹ náà ẹ bá ẹ fi K-Money sílẹ̀ sílẹ̀. Mummy J ti sọ bẹ́ẹ̀.
Ìyàwó mi yẹn nìyẹn pé ó tẹ̀sán paparalo ló kọ́kọ́ kú ní paparalo kẹ̀ paparalo mo ní paparalo oníta ló wá rántí wá dé paparazzi paparazzi pé pẹ̀lú owó ti lọ bí sẹ́jà rẹ̀ pé òun pé kí ṣáà pé ah máa dé.
Orin bàbá Mohbad, orin bàbá Mohbad ni Mummy J máa yá lò. Mi ò mọ̀ ọ̀rẹ́ mi mọ́, mi ò mọ̀ tá mi mọ́. Òun ni Mummy J máa lò báyìí torí èyí tó dé láàrí, èyí tó ń bọ̀ adé tí mọ̀
Orin tó dájà lẹ́ láàrin Láti àti bàbá Mohbad èyí tó ń kọ láti mọ.
No, irọ́, kì í ṣe Latino kan o, kì í ṣe àrí Latino kan o.
Terry, everyone is matured. Do you understand?
If you wanna walk away, just make it amicably. Walk out mutually, no issue.
Yes,
If you can go to tennis platform, no issue about that. O lè lọ sọ́dọ̀ láti lọ́la. Ṣùgbọ́n reason tó fi wà níbí tẹ́lẹ̀, ó gbúdọ̀ jẹ́ kó mọ̀ wípé kò ṣe pé bí àwọn pọn dandan ẹ wá síbí, àbọ̀ wọn rà ẹ wá síbí, àbọ̀ wọn lówó kan tó ń pè fún ẹ níbí báyìí. Ṣe get kan tí mo sọ fún yín? So èmi ṣáà believe pé èmi ò mo mọnú ara mi, and to an extent mo mọ àwọn tí mo lè sọ pé máa tọ́ka sí níbi, torí àwọn kan tiẹ̀ wọlé tó dúró tán lẹ́ẹ̀kan yẹn tí mo lè believe, tí mo fi pé bí ọ̀hún yẹn lọ́ọ́ máa wà, torí pé tí bá ti wo bí ìyá fíìmù yẹn ṣe wà lọ́hùn ìsàlẹ̀, kò sí wàhálà bẹ́ẹ̀ náà, wọ́n mú yọ̀ sí i. Ṣùgbọ́n nǹkan tó ń jábọ́ lẹ́nu wọn tí gbogbo wa dẹ̀ ṣe sọ wípé, ah, Kàrímọ́ ni sẹ́ẹ̀, Mọ́míjì ni sẹ́ẹ̀, àwọn Àbíkẹ́ ńkọ́, Jordan ńkọ́, tí wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan dẹ̀ ló ń jáde lẹ́nu wọn ní alẹ́ yìí. Ah, fear man o, fear man, fear man, and say damn, damn, kí nǹkan dẹ̀ máa lọ kó máa ẹnìkan dẹ̀ máa sọ damn, damn.
Máa sọ pé wípé ṣé mi mọ̀ pé celeb ni mí ni? Ìmọ̀ mi jẹ́ ṣé ìmọ̀ pé ti di celeb ni? Sísá dẹ̀bẹ̀ káwọ̀ jà ẹ̀ mọ̀ pé ti di celeb. Ah, èmi gan gbogbo.
Káàárọ̀, kémọ̀.
Inú mi dùn pé mo ṣeré o, inú mi dùn pé mo ṣeré o, inú mi dùn pé mo ṣe yanyan o. Ah, alákọ̀ọ́kẹ́, ah, Ọlọ́run, ah, ẹ̀jẹ̀ mi, inú mi dùn pé mo ṣeré o. Ah,
Ẹ mo ní irọ́ o, mo ní mi ò kì í ṣe celeb.
Ayé, ayé.
Mo lọ adẹ̀bẹ̀, káàárọ̀.
Ayé.
Ìkàbọ̀.
Should I tell you something?
Yes, sir.
Do you know what got me past? What got me most? Eh? Ìgbà tí Ìgbà tí Yetunde Adams yẹn jáde tán with full chest.
What that?
Ah, mo rò pé God is good.
Alẹ́ yẹn ó ní agbára o. Ah, ìfẹ́ tó yẹ kí n ti mo gbàgbé fóònù mi tí mo lo àdùnní yẹn, ó kú lánàá tí mo ti gbàgbé sùn lọ. Mo tún, in fact, mo tún wà pé, ah, ìgbà tí mo tún jí lóru, mo tún fẹ́ léyìí sí padà. Eléyìí náà mo tún gbàgbé sùn lọ. Mo ní, ah, irọ́, nǹkan tó ṣẹlẹ̀ yìí, ah, man, man, ah, ó ní agbára, ó ní agbára.
Wà ní pé nígbà tó ti ń búyà ẹ̀, ìgbà tó ti ń búyà ẹ̀ yẹn, nígbà tó dẹ̀ ń búyà ẹ̀, gbogbo yín lẹ mọ̀ kò yẹ ó ṣe ìbú mọ́, kò jẹ́ kó jẹ́ pẹ̀lú yín lọ́tún máa sọ ọ́. Yíyẹn ó ṣe ìbú mọ́, ó ti di national anthem. Kò wá ṣe pé ọ̀dọ̀ yín ló jẹ́ kó tí wàá máa ẹni lọ́ tí wàá máa gbọ́ yẹn gé. Ẹ mẹ́sì arábìnrin yẹn, ara yín lẹ mẹ́sì, ẹ̀yin lẹ máa fẹ́, ẹ̀yin láyé máa sọ pé ẹ fàkókò yín ṣòfò.
Wọ́n ti miss gan nìyẹn o.
Honestly.
Wàláì.
Ẹ̀yin láyé máa kí lẹ fẹ́ sọ, ibo lẹ fẹ́ lọ?
Shock kìíní mú mi gan. Shock ẹ̀ mú mi gan ni. Mi jẹ́ irú ilé ìlú, shock ẹ̀ mú mi.
Ayé.
Ah, ó yẹ kí n ti jí látàárọ̀ láti
Alẹ́ yìí ó change ẹnu.
Tí ààrẹ bá lè mi tí mo ṣẹ̀ṣẹ̀ náà.
Ṣe lọ pé nǹkan tóun fi ń wá fún Kàrímọ́ pé ó bù yẹ ẹ̀ alẹ́ yìí tó ń ṣáìdì wọn mi ṣe mo rò pé wonderful, so I'm not surprised.
Ẹ 8070 àbí 8070 pàdí mi. Olúwa.
Ó tọ́ ni o, gbogbo ẹni tó bá ti jẹ́ kẹ́yìn náà ṣẹ̀ báyìí, kẹ́yìn náà ẹni yẹn, ẹ̀yin gan láti fà wọ́n mọ́ra, gbogbo ẹni tó bá ti jẹ́ kẹ́ṣẹ̀.
Èmi ò ní ṣe bíi tiwọn. Pàdé mi tí mo pé ní 270 saka sarcastic no.
No, kí mo jẹ́ má lọ bá anybody mọ́, má lọ bá anybody mọ́.
Èmi ò ní ṣe, èmi ò ní kí ṣe bẹ́ẹ̀ ní tán sáré gbọ́mọ àti èyí tán gbé múnàmọ́ àtìbà sẹ́ẹ̀sì.
Ó ní sọ pé kọ́ lọ bẹ́ anybody. Anybody tó bá ti wá.
Wọ́n fi tán wà ní comment section wọn.
Kọ́ fà wọ́n mọ́ra.
Wọ́n fi wà
Ẹ kan fi wà ní comment section wọn. Wọ́n wà comment section wọn.
Wọ́n á pa wọ̀nyẹn. Ẹ alábọ̀dé kan fi gan wà comment section.
Ẹ mọ́mí, ó dà pé mò ń rí Àǹjọ́lá, mọ́mí Àǹjọ́lá ní
Mojọ́lá Mojoyin yẹn náà wà bẹ́ẹ̀. Onílé kan yọ̀rọ̀ kan ní onílé pàdé mi máa bọ̀ lókè máa bọ̀ onílé gan lọ sí. Àwa ni wọ́n ti parí ìjà lẹ́yìn. Mo ṣúọ̀ pé ìyọ̀rọ̀ bọ̀ ló tó ṣẹ́ bàbá gòdò àti láti tó fi jọ tó fi gbé láti wá. Ìyọ̀rọ̀ bọ̀.
Exactly. Mo ṣáà rí pé ọjọ́ kan mo kàn rí pé ó ń kọrin lọ́dọ̀ láti briefly ni mo ní, ah, máa yí rè, kí ló ń ṣe ń bí?
Mi ìbídè ní alẹ́ ìṣẹ́fẹ́ gbọ́ngbà tí mo pè sórí fóònù tí mo bá sọ pé kí ni mo ṣe fún ẹ. Mo ṣe máa ń gbọ́ bàbá Gold láti jọ yẹn ni. Láti jọ́ tó ti lọ kọrin lọ́dọ̀ láti yẹn, mi ti ẹ̀ bí léèrè. Alẹ́ mo ṣe bí bàbá Gold pé kí ni mo ṣe. Ìdí tí mo dẹ̀ ṣe bí lójú gbogbo yín ni pé ṣé mo káwọn kan á máa tí ò bá ṣẹlẹ̀ sí ẹ tó ò bá kí ń dìtẹ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Àkọ́rọ̀ tó ò bá kí ń dìtẹ̀.
Musa Adépéjú.
A lot of people are quick ṣé
Ẹ jẹ́ kó jẹ́ kó rí fọ́ ní báyìí.
Pé báwo pé ẹlòmíì bá tún sọ pé bàbá Gold tó quiet yẹn tí ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Á tiẹ̀ láwọn obìnrin yìí parọ́ mọ́, ṣé bàbá Gold máa parọ́ mọ́? Nǹkan tó jẹ́ kí n pe bàbá Gold pé bàbá Gold, kí ni mo ṣe?
Ó ti wá sọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ti wá sọ nǹkan tó ṣẹlẹ̀.
Ó ní mi ṣe kankan. Mo ẹ má bínú màmú wà bí ní kankan. Mo ní tó o bá lọ ọ̀dọ̀ mọ́mí ẹ̀, tí mọ́mí ẹ bá béèrè pé woman tó máa ń ṣàánú ẹ̀ yẹn nǹkan, kí ló máa sọ? Ó dákẹ́. Ẹ sọ̀rọ̀ yín. Mo ní láti clear ti bàbá Gold yẹn. Àwọn èèyàn máa rò pé bóyá èmi ni mo ṣe bàbá Gold ni mi ṣe. Ẹni pé ó ti wọ́n ti pé àwọn ọlọ́gbọ́n nígbà tí Yorùbá tó nílé parí ìjà tán ni wọ́n gbé bàbá Gold. Ṣé ìjà tó ṣẹlẹ̀ yìí gan, I'm sure onílé ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Gbogbo wọn ti mọ̀.
Wọ́n ti mọ̀.
Wọ́n ti mọ̀.
Bí ènìyàn ṣe rí nìyẹn. Mo kàn ń rò látànà ni, orí ń fọ́ mi bí. Mo kàn ń rò pé
Orí fọ́ mi mo ń sọ̀rọ̀. Orí fọ́ mi.
Kí ló wá ní pé èmi gan ò ti gbọ́?
Tí TikTok tó bá ń ban fún sharing, tí TikTok bá ń ban fún sharing, ó jẹ́ kí TikTok ban wọn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bí mi, ẹ ṣàlàyé fún mi ṣé bí yóò ṣe rí nìyẹn. Ẹ jọ̀ọ́. Ṣé bí yóò bá
Mi ì pa fóònù yìí látànà, látànà mi ì pa fóònù yìí látànà.
Àní fóònù mi Àdùnní ó kú. Mo tún lọ rí fẹ́nu mo tún gbélé
Gbogbo wọn wá wá lọ́wọ́ kan náà. Ẹ jẹ́ ká bò ó lẹ́ẹ̀kan náà kẹ́ pé pé yí sáré.
Má ṣe nìyẹn. Ṣé bí yóò ṣe máa ń ṣe nìyẹn?
Bí ó bá tiẹ̀ níjọ ṣe mú, ẹ jẹ́ kó ní kálukú máa lọ nílùú ẹ̀ ní wúrọ̀ ọwọ́ rẹ̀. Because ẹ ti wo nǹkan tẹ́ ti jọ ṣe rí ní dáadáa ní dáadáa. Ọlọ́run bàbá gan lòdì sí i because ẹ ti jọ gbé dáadáa ṣe rí, ẹ ti jọ ṣe dáadáa rí. Tí iná ò bá wá wọ̀ tẹ́ ẹ bá níjọ ṣe mọ́, ẹ oníkálukú kó rọra máa lọ.
Ẹ mọ̀ kẹ́ tí màá pe bàbá Gold, tí màá pe bàbá Gold, àwọn èèyàn sì máa wò pé ó ní nǹkan tí Kàrímọ́ ṣe fún bàbá Gold. Níbẹ̀ kọ́.
Ó yẹ jẹ́ ká tún wò báyìí. Ẹ jẹ́ ká tún wò báyìí.
Ìṣẹ̀ wọn. Ìṣẹ̀ wọn.
Ẹ jẹ́ ká tún wò báyìí.
Ìṣẹ̀ wọn.
Ẹ jẹ́ ká tún wò báyìí. Lóòótọ́ ò ṣẹ̀wọ̀n. Ẹ jẹ́ ká tún wò báyìí pé bóyá wọ́n tì wọ́n wá tó yá, ẹ lọ bá gbogbo yín, ẹ lọ bá. Ẹ jẹ́ ká wo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ ká gbà á, bóyá tí kò bá ti fún yín tí gbogbo yín wá bàjá lẹ́ẹ̀kan náà. Ẹ́? Nítorí mi ò understand. Gbogbo ẹ̀ kò sí gbogbo ẹ̀ yé mi. Kò sílẹ̀ sí mi.
Ọdún tí
Mo ṣẹ̀ rí ní àná ni. Mo ṣẹ̀ rí ní àná ni, kò ṣẹlẹ̀ sí mi rí.
Ọ̀nà tí ń bú mi ní láti jẹrin. Ọ̀nà láti jẹrin lọ ti ń bú mi. Mi ò dẹ̀ mọ̀ pé tí ń bú mi. Mi ò mọ̀.
Àbẹ́ẹ̀rí mi ì rí, mi mọ́, mi ì rí, ikú yóò ṣẹlẹ̀ sí mi rí. Kò ṣẹlẹ̀ sẹ́bí mi rí ní nǹkan tó ṣẹlẹ̀ sí Kàrímọ́ yìí kò ṣẹlẹ̀ sí mi rí rí, mi ò rí rí láyé èèyàn, mi ò rí rí.
Kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ sí mi o. Kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ sí mi. Nǹkan táwọn mi ṣe fún mi gangan nìyẹn. Wùnmí àti ìyá Wùnmí àti ìyá Túndé, àbúrò ìyá Wùnmí. Nǹkan tó ṣe fún mi nìyẹn. Àtàwọn tẹ́mì òòṣà, gbogbo nǹkan tó ṣe fún mi tí mò ń ké omi ojú. Tẹ́ bá rántí pé kí n tó di yóò sì máa ń ṣe fídíò tí màá máa ké omi ojú.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ṣe fún mi gangan làwọn ilé ìtúnṣe yìí.
Àbí ẹ máa gbọ́ gbogbo ọ̀rọ̀ tí mọ́mí Yétì ń sọ lánàá, gbogbo ọ̀rọ̀ tí ìyá àrò lè sọ, gbogbo ẹ gbogbo nǹkan tó ń sọ ní eyín ìdílé máa sọ fún ẹni yìí pé máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ.
Túndé Adams ó lé mi ní nọ́ọ̀sì.
Eyín ìdílé máa sọ fún ẹni yìí pé kò sí nǹkan kan, máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ. Ẹ wá ti ṣàgbàmì ayé, ẹ wá yọ ṣókì lẹ́yìn ẹ̀. Tí báyé ṣe máa ń ṣe nìyí.
Ó lè mi tẹ iṣẹ́ àgbà mọ́lẹ̀. Kẹ́míkà.
Aṣọ wo ló ní ká tẹ̀ mọ́lẹ̀?
Bí mo ṣe rí yìí gan.
Kágbà kaṣọ ẹ̀ lẹ̀ nígbà tọmọdé bá jẹ kágbà kálẹ̀.
Kágbà káṣọ ẹ̀ lẹ̀ náà.
Kí àgbà gan kó tẹ̀ jẹ́jẹ́ bí ọmọdé yìí.
Kágbà kálẹ̀.
Kí ẹ dàrú. 100,000 yẹn Tó o bá fi ṣoògùn sí mi, wàá ná 100 million. Nǹkan tó o bá fi ṣe tó bá dájú ẹ, kò ní 100 million ní gbọ́. Tó o bá ṣe, tó o bá kàn èyí tó dáa, wàá fi ṣe ra ẹ̀. Ìwọ sọ fẹ́mi pé wọ́n máa 400,000 ṣoògùn sí mi, Kemcard.
Àwọn sọ bẹ́ẹ̀.
Ẹ gbọ́, Kemcard ló ó ní kò lè ná òun 100,000 tó máa ó ní òun, ó ní ọ̀tá mi á lose iṣẹ́. Ó ní máa tún kúrò ní state tí mo wà yìí. Ń bẹ̀rù lórí burúkú ẹ̀ bó ṣe rí oògùn ká tó o ṣe títí tí wo bó ṣe kó òòrùn oògùn ká ṣe kí ṣọ́ọ̀bù ẹ má jò. Olórí burúkú aláyé bàjẹ́, gbogbo yín lẹ̀ ń jẹ̀jẹ̀kújẹ. So bí mo ṣe ń bú, ṣe ń gbọ́ bí mo ṣe ń bú Jókèmù yẹn, òjò ọgbọ́n lọ. Kò ní dá fún ẹ, kò ní dá fún Jókèmù, kò ní dá fún PS tó ń fún gbogbo yín lówó. Ṣé ti rí àwọn tẹjọ́ wa justice? Ṣé ti rí wọn? Ṣé ti rí àwọn tẹjọ́ wa justice?
Ayé ayé.
Àfi tó bá yẹ pé ikú tí Mohbad kú ó tẹ́ lọ́rùn ni. Tí ò bá ti ń ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ tó ré mi mú, ẹ máa mú Mohbad nù. Tẹ́ ẹ bá ti wá lè rí ìsìnkú ọ̀run mú, ló bá tán. Kẹ́ ẹ tó rí mi mú,